Ọba ńlá ayérayé tí ń gbénú ayérayé, Àtàbàtúbú Olódùmarè. Ọba tó jẹ́ kí èmi àti yín ká lè máa ríra wa. Ọba tó pa ẹ̀mí àti yín mọ́ nínú rògbòdìyàn tó tiẹ̀ lọ ní gbogbo àgbáyé. Ọba tó sì ń pa wá mọ́. Ẹ kú ilé là ń kárí ilé, ẹ kú èrò ọ̀nà là ń kí ará èrò ọ̀nà. Ó ní èmi, ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, olólùfẹ́ yín àtàtà, Historian Alabi Àtinúkẹ́ fi kí yín káàbọ̀ sórí ètò Àṣà Wa Ni. Ká tó wá bọ́ sórí abala ìtàn èmi rẹ. Tí pé èní jẹ́ oṣù tuntun, ẹ jẹ́ kí n fi orin àtàtà kí n fi kí yín káàbọ̀.
Àpáta ìdí ọba ńlá. Ọlọ́run o, Jèhófà oníbú ọrẹ o. Ìwọ ló láyé àti ọ̀run.
Òun ló láyé, òun ló sì ní ọ̀run. Òun tí ó júbà rẹ̀ pé ẹ kú ilé gbogbo ènìyàn o.
Ọlọ́run o, ìwọ lèmi máa ń ké pè o.
Òun là ń ké pè, òun là ń sádi gbogbo ènìyàn, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ọba tó dá sánmọ̀ káàkiri. Ọlọ́run àgbáńlá ayé.
Ẹ mú ijó yín, ẹ mú sálùbàtà jó yín,
Jèhófà Emmanuel.
Ẹ̀yin ènìyàn mi.
Orúkọ rẹ̀ lágbára.
Bàbá yìí ò lágbára tó.
Ọ̀rọ̀ tó ń jáde tẹ́ni tó ń sọ ọmọ bí tó ti wá.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó jáde tẹ́ni tó ń sọ mọ́ ibi tó ti wá, àbí
Àkọ́dá ayé. Ẹlẹ́rù nìyí.
Ẹ jẹ́ a jó ká túra ká nítorí pé oṣù tá a wọ̀ yìí yóò tù wá lára láṣẹ Elédùmarè.
Elédùmarè ọba tó ń gbébi gíga. Ọlọ́run gbọ́ mi.
Elédùmarè gbóhùn wa.
Ọlọ́run gbọ́ mi.
Nínú oṣù tuntun tá a wọ̀ yìí, Elédùmarè ò bá gbóhùn wa.
Gbọ́ mi. Ọlọ́run gbọ́ mi.
Gbogbo ìran ẹgbẹ̀rún ọmọ tí wọ́n bá síwájú ìwọ ìtẹ́ Elédùmarè,
Bí mo bá bọ́ bá mi wá bó má sọ pé òun fẹ́ kí ni mo fẹ́ ṣe.
Láti January títí dàsìkò yìí, tá bá mọ́kọ wá fẹ́ ṣe Elédùmarè.
Fífi lè pọ̀ sí. Kẹ́mi fọ̀nà rókà bó bá sọ pé òun fẹ́ kí ni mo fẹ́ ṣe. Ó yá sọ pé Ọlọ́run mi, mo máa dúpẹ́ oore rẹ. Mo ń mú mi, ó bá mi lára mu. Mo mu gàrí, gàrí ò gbòdì lára mi. Àwọn kan fi ṣùjẹ̀yìn, wọ́n tún mú tíì sí. Síbẹ̀síbẹ̀ ẹ̀jẹ̀ ò tó mi, wọ́n pariwo. Ṣé bẹ́ẹ̀ mi wà láyé, mo tún wà láyé ara. Ọlọ́run mi, mo máa dúpẹ́ o. Torí náà.
Káàbọ̀ padà, ṣé abala ta ti sáré gbádùn ara wa yẹn ṣó ń lọ dáadáa? Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ sórí ìtàn èmi rẹ̀. Àmọ́ ní ọ̀sẹ̀ tòní, lọ́jọ́ tòní, mi ò wá sọ̀tàn, mi ì wá sọ̀tàn. Kò ṣe pé ìtàn náà kan ni mo wá sọ, àmọ́ ó tún ní ọ̀nà bòmíì tí mo tún gbé gbà. Kí ni ọ̀nà bòmíì tí mo gbé gbà? Oníkálukú ló ní ìlú ẹ̀. Oníkálukú ló ní agboolé. Oníkálukú ló ní ibi tó ti ń wá. Àmọ́ kò mọ ìtumọ̀ ibi tí gbogbo ẹ̀ ń jẹ́. Kí ni ìtumọ̀ ìlú ẹ? Kí ni ìtumọ̀ agboolé ẹ? Ẹlòmíì ó ní street, ẹlòmíì á jẹ́ Àbápàwá, Ìmàwẹ̀jẹ̀, Ìjagun. Kí ni ìtumọ̀ Ìjagun? Kí ni ìtumọ̀ Àbápàwá? Kí ni ìtumọ̀ Ìmàwẹ̀jẹ̀? Àwọn ìtumọ̀ oríṣiríṣi orúkọ ìlú, agbègbè, òun ni a fẹ́ sọ ní èní. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ á ti ẹ̀ bẹ̀rẹ̀ báyìí. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ìlú tèmi. Nítorí pé ẹ̀yin Yorùbá lẹ sọ wípé ọmọ tó bá sọ lé nù, ó ti sọ àpò ìyà, ó ti so kọ́. Èmi ò dẹ̀ sọ lé ilé tèmi nù. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, Ìjẹ̀ṣà orídìí ìṣáná, ilé lọmọ wa tí ń toko ìráwọ̀. Èmi ò jẹ́ gbàgbé ilé mi, èmi ọmọ Bòkúnrẹ́ mi. Mi ì jẹ́ gbàgbé ìlú tèmi láyé, ó ṣẹ̀wọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìlú tèmi. Kí là ń pè ní Ọ̀ṣun? Ọ̀ṣun. Kí ni ìtumọ̀ Ọ̀ṣun? Kí ni ìtumọ̀ Òṣogbo? Kí là ń pè bẹ́ẹ̀? Kí bó ló tiẹ̀ ti wá? Ọ̀ṣun jẹ́ orúkọ tí a yọ jáde láti inú odò Ọ̀ṣun tó ń bọ ní ìlú ọ̀hún.
Orúkọ òòṣà yẹn ló ń jẹ́ Ọ̀ṣun. Orúkọ tóun ń jẹ́ kó tó di omi nìyẹn. Òun ló ń jẹ́ pé ìgbà tí omi yẹn tàn ká tó gbà wọ́n lẹ̀ náà fi wó wà pé okay, káwọn sọ ìlú yìí di kíni, káwọn sọ di Ọ̀ṣun. Òṣogbo, ó wá látọ̀dọ̀ àwọn tó tẹ̀dó sínú ìlú ọ̀hún, tó ṣe kíni, tó gẹ́gi nínú igbó, tó dà sínú omi, tí inú fi bí Ọ̀ṣun tó fi sọ pé, "Ah, ẹ̀yin oṣó inú igbó yìí, ah, ẹ ti ṣe ohun tí ò da, ẹ ti fọ́ gbogbo kòkó aró mi." Ibẹ̀ ni orúkọ Òṣogbo ti jáde wípé oṣó inú igbó. Ibẹ̀ ni ó ti jáde. Kí ni à ń pè ní Iléṣà? Ilẹ̀ ẹ̀sà, ibi tó ti ń ṣe ẹ̀sà, àwọn apẹ. Ibẹ̀ ló ń pè ilẹ̀ tó ti ń ṣe apẹ, pot, tó ti ń ṣe oríṣi, ibẹ̀ ló ń pè bẹ́ẹ̀. Ọbọ̀kún, ó lọ pè pé ó lọ bo òkun. Nígbà náà, ọmọ Odùduwà nígbà náà, ìtí ṣe kí ni, ìtí jẹ́ ọwọ́ Ajíbógun, ó lọ bo òkun wá fún bàbá ẹ̀ láti fi bọ́jú nígbà tójú bàbá ẹ̀ ti relé. Òun ló ṣe ń pe Ọbọ̀kún lónìí ní kí ni, Ọbọ̀kún. Kí ló ń pè orúkọ tí yín ṣe bí Ìbàdàn, ẹ̀bá ọ̀dàn ni. Ibi tó tẹ́ kó tẹ̀dó sí lẹ́bàá ọ̀dàn, òun ló pè ní Ìbàdàn. Kí ló ń pè ní àwọn Ẹ̀gbá? Ẹ̀gbá nígbà tí àwọn ará Ẹ̀gbá tó sá kúrò láti Ìbàdàn, tó sá wá títí tó sódé Olúmọ, tó pariwo Ẹ̀gbá wá, Ẹ̀gbá wá. Òun ló ṣe ń pe Ẹ̀gbá ní Ẹ̀gbá. Kí ló ń pè láwọn Abẹ́òkúta? Abẹ́òkúta tiẹ̀ ti ní ìtumọ̀ tiẹ̀ láì tiẹ̀ túmọ̀ nítorí pé kí ni àwọn ọmọ tó ń gbé ní Abẹ́òkúta tí Olúmọ tó náà fi kí ni Olúmọ ṣe kí ni ó fi rọ̀gbà yí wọn ká, wọ́n gbé ní abẹ́ Olúmọ níbi tí Olúwa fi mọ. Kí ni orúkọ ìlú tiẹ̀? Kí ni àdúgbò ìlú tiẹ̀? Kí ni ìtumọ̀ ìlú tiẹ̀? Ẹlòmíì á máa jí orúkọ báyìí, ẹlòmíì agbègbè ìlú á máa jẹ́ orúkọ báyìí, àmọ́ oníkálukú ò mọ ìtumọ̀ ẹ̀. Ẹ jẹ́ á lọlé, ẹ jẹ́ á mọ ìtumọ̀ orúkọ wa, ẹ jẹ́ á mọ ìtumọ̀ agbègbè wa. Ó wúlò fún wa gidigidi gidi gan. Ó wúlò gidigidi gidigidi gan. Nígbà tá a sọ̀rọ̀ Ìlá Ọ̀ràngún, Ìlá Ọ̀ràngún, ẹ ti mọ̀ pé apá ìwọ̀ oòrùn, ìlà, gúúsù, àríwá, òun ni. Nígbà tí bàbá mi Ọ̀ràngún máa kúrò ní ìlú Ifẹ̀, tó ní pé tó bá ti lọ sọ́nà Ìlá, ibi tó máa tẹ̀dó sí ní, òun ló fi bẹ̀rẹ̀ sí pè ní kíni, Ìlá. Orúkọ bàbá mi ló tẹ̀lé ló fi di kíni, Ìlá Ọ̀ràngún. Oríṣiríṣi ìlú ló ní orúkọ tiwọn. Kí ni ìtumọ̀ orúkọ tirẹ̀? Tó bá jẹ́ pé ó dá ẹ lójú o mọ orúkọ ìlú, ìtumọ̀ ìlú tirẹ̀, nọ́mbà kan máa wọ̀n lórí àwòrán yìí, máa fi tiẹ̀ ránṣẹ́ síbẹ̀. Àbó wá rí ọ̀rọ̀ kan tó rú ẹ lójú tí ò tiẹ̀ wá lè sọ, tó mọ̀ kó ṣe fẹ́ ṣe. Nọ́mbà yẹn kan náà ṣe kí ni máa fi ránṣẹ́ síbẹ̀. Àbí wọ́n tí a fẹ́ wò kó fẹ́ tẹ̀lé wa lórí social medias wa. Omidan Mítádé ní orúkọ tiwa. Ó hàn lórí àwòrán yìí, máa tẹ̀lé wa lórí Instagram àti Facebook. A ó sì máa fún ẹ ní ẹ̀nà nípa àṣà àti ìṣe wa. Ní àṣẹ Elédùmarè, a ó tún ríra wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ má ṣe gbàgbé pé Yorùbá dùn lédè, Yorùbá dùn láṣà, oyin mọmọ ni. Ó dìgbà.